Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run síbi ìwúyè ọba tuntun ti ìlú Ìbàdàn tí wá ń bì tí ó wáyé lónìí. A wà ní Ọjà Aba, ní agbègbè Ọjà Aba ní ìlú Ìbàdàn la wà, ní ibi tí wọ́n ti ń ṣe ìwúyè bàbá wa Ọba Owólabí Ọlákùlẹ́yìn, bàbá wa Olúbàdàn tuntun tilẹ̀ Ìbàdàn. Ní báyìí, ọba wa wà ní ilé Lábọ́sìndé lókè lọ́hùn-ún bẹ́hùn. Ibẹ̀ ni wọ́n kọ́kọ́ wà, ni wọ́n ti ṣe àwọn ètò tó yẹ wọ́n á tẹ̀ tó wọlé ìjúbà nílé Ifá, níbi tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní yóò ti gbadé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, máa bá wa ká lọ. Àti ilé Lábọ́sìndé àti ilé ìjúbà tó jẹ́ ilé Ifá tí Olúbàdàn ó ti gbadé, iwájú ara wọn náà wọ́n wà, kò jìnnà síra wọn. Kété tí Olúbàdàn bá ti kúrò ní ilé Lábọ́sìndé, ilé Ifá ló ń bọ̀ nínú ilé ìjúbà wa, níbi táwa ti mọ́ forí balẹ̀, níbi táwa ti mọ́ forí balẹ̀ fún Olódùmarè, táwa ti mọ́ forí balẹ̀ fún pọ̀npọ̀n wa nílé Ifá, ibẹ̀ ni Olúbàdàn ó ti gbadé. Ẹ máa bá wa ká lọ. Ibẹ̀ náà lẹ̀ ń wò yìí, táwọn èèyàn ń dé lẹ́yọ kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan ọ̀jọ̀kan, táwọn èèyàn wá láti ìlú, láti ìlú sílùú, gbogbo ìlú làwọn èèyàn ti wá ń bì níbí gan lónìí. A sì ń retí bàbá wa ọlọ́lá jùlọ, President Bola Ahmed Tinubu, àwọn náà bọ̀ bí lónìí. Gbogbo àwọn èèyàn jàǹkàn jàǹkàn jàǹkàn, gbogbo àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ tó kùlú ọ̀tọ̀kùnlú, àwọn lọ́balọ́ba ló ti kalẹ̀ síbí, gómìnà ní gómìnà lólùlù òjùlú, wọ́n ti kalẹ̀ sí ìlú Ìbàdàn, wọ́n ti kalẹ̀ sí ìlú Ìbàdàn. Kábíyèsí náà ló ń bọ̀ tẹ́ ń wò yẹn, kábíyèsí lẹ́wọ̀ báyìí. Kábíyèsí Olúbàdàn wọ́n múra àti wọlé Ifá. Inú ilé Ifá, ilé Ifá ni wọ́n ti gbadé. Kábíyèsí náà lẹ́wọ̀ yẹn. Kábíyèsí ló ń bọ̀ yẹn o.
Àwọn tá ẹ bá ti rí ẹ bọ́ọ̀lẹ̀ dáwà táyì.
Olúbàdàn ló ń bọ̀ yẹn. Kábíyèsí Olúbàdàn. Bàbá wa Adéwọ̀lú, Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Ládọjà.
Like this. No, it's not like this.